Olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ń gbọ́ àṣírí ńlá mọ́ nìyí o. Ọmọ mú wá sétí gbọ́ yín yéè lágbára. Ṣé wá rí àṣírí mo mú wá ohun tó yẹ kí gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà kí n mọ̀ nípa rẹ̀ ni. Kí àṣírí mo mú wá kò yín nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat náà ni bí ṣe lọ náà láyé ká tó mú wá sétí gbọ́ yín.
Mò ń sọ fún yín ni.
Madam.
Ṣèyí Mákindé ò gbúdọ̀ ṣe anything sí lórí.
Tinubu gan ò lè ṣe anything.
Orí ẹ̀ ò pé.
Ṣé ẹ rí ìyá mi?
Ohun tó wà nílẹ̀ yìí, ṣé Ṣèyí Mákindé nìkan lọ̀rọ̀ kó involve ni?
Ìyá mi,
Ṣé torí pé ó ti jẹ́ pé state Ṣèyí Mákindé ló ti ṣẹlẹ̀, owó ọ̀rọ̀ pé Ṣèyí Mákindé máa dọwọ́ bò? President ti dìde sórí ọ̀rọ̀ yìí, President of Nigeria, bàbá wa, president wa Tinubu, ó dìde sí mi. Tí ì rí nǹkan tí Tinubu ṣe rí tó dùn mọ́ mi nínú tóun tó ṣẹlẹ̀ yìí, tó dọ́mọ kékeré ni àwọn ọmọ tó kú. Yes, bóyá kó ṣe rí nìyẹn. Ẹ̀yin ló àwa àti èmi àti yín ló wá yẹ ká dìde, ká proof ara wa wípé kí ni innocent yẹn náà, àwọn kid yẹn, àwọn innocent kid yẹn làwa náà wà after. Tó bá yẹ pé bí mo ṣe ń pariwo justice for the innocent kid yẹn lìwọ náà ṣe ń pariwo ni, wọ́n á ti fi wọ́n sílẹ̀. Tó bá jẹ́ pé Oríyọmí tó jáde síta tí ò máa sọ̀rọ̀ ní sọ yí pé àwọn òbí tó mọ́ ọmọ wọn wá, àwọn ló jẹ̀bi ni, àwọn òbí tó mọ́ wọn wá síbẹ̀, àwọn ló jẹ̀bi ikú àwọn ọmọ wọn ni, kò ní le tó báyìí. Slap ló jẹ́. Nǹkan ṣẹlẹ̀ sí èèyàn tí àwọn òbí tó mọ́ ọmọ wọn, tí wọ́n dirun tó dáa sórí ọ̀rọ̀ ọmọ wọn, tí wọ́n dirun tó fẹ̀ sọ́rọ̀, tí wọ́n wọ aṣọ gidi fọ́mọ wọn, tí wọ́n dẹ̀ dòkú, tó dẹ̀ dèrò ọ̀run. Hello, tí wọ́n dẹ̀ dèrò ọ̀run lójijì. Ẹ̀yin gangan lẹ cause problem f'Oríyọmí yín.
Ẹ ti ẹ̀dùn náà ìyá, ṣé àwọn ọmọ tó kù yẹn, ṣé àwọn ọmọ tó kù yẹn, ṣé wọ́n ń ṣe èèyàn bíi tiyín ni bàbá ẹ̀?
Ẹ̀yin yìí gangan ni. Ẹ̀yin ìkà yìí ni.
Wọ́n ẹ̀ bímọ ni.
Tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ Oríyọmí ni, ihun tí mò ń ṣe ilé máa ṣe, ìjọba máa gbọ́ pé àwọn people tẹ̀ wá after àwọn ọmọ, àwọn ọmọ ìjọba ni wọ́n. Ìjọba máa sọ pé ẹ wà after àwọn ọmọ àwọn fún àwọn ipe ohun tó ṣẹlẹ̀ yẹn ẹ̀ mọ́mọ́. Tó bá ń pariwo justice for the innocent kid, Ṣèyí Mákindé ò ní bọ́ síta wípé òun fẹ́ justice fáwọn ọmọ yẹn, kò ní lè sọ mọ́. Orí yín ti dàrú, orí yín ti burú. Gbogbo èyí tó yẹ pé ọ̀rọ̀ Oríyọmí ló ka yín lára, ọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ ò ka yín lára, orí yín ti dàrú, orí yín ti burú.
Orí ti dàrú, orí ti burú. Exactly.
Ṣé ẹ rí mà, ní ìjẹta àbíjẹrin kọ́ ni ìyàwó Oríyọmí ó bímọ? Nígbà tí ìyàwó tiẹ̀ bímọ, àwọn kan lose ọmọ wọn. What an irony! What an irony! Ìyàwó tiẹ̀ bímọ, àwọn kan dẹ̀ lose ọmọ wọn. Ó dẹ̀ tún wá ń blame àwọn yẹn pé wọ́n ń ju ọmọ just to justify pé wọ́n kú. Ṣe rí question tí mo bi wọ́n, ó pọ̀, ó pọ̀. Ok, nígbà tí ẹ ṣó ẹ̀ tó ń gba drip, ṣé ibi tó ti ń gba drip ló ti ń ṣe TikTok interview? Ẹni tí ara ẹ̀ ò yá, tó wà unconscious ló ń ṣe TikTok interview? Àbó ṣe Nollywood?
Àwọn ọ̀tá Oríyọmí nìyẹn.
No, ẹ jẹ́ ká sọ òótọ́ fúnra wa. Ẹni tí ọlọ́pàá tó bá mú kọ́ ló máa gbá nọ́mbà.
Bó ṣe yẹ kó ṣe rí ni, bẹ́ẹ̀ ni.
Òun náà sọ yẹn ní ìyàwó ẹ̀ bímọ.
Ẹni tí mọ́tò bá gbá kọ́ ló máa mú nọ́mbà ọkọ̀. Òun gba drip, ibi tó ti ń gba drip yẹn ló ti ń ṣe TikTok interview. Ta òpònú lẹ́rù pé ń bá sọ̀rọ̀ ni. O dẹ̀ tún wá ń blame àwọn ọmọ tí òbí wọn kú. Ẹlòmíì, ọmọ ẹyọ kan ṣoṣo tó ní nìyẹn. Ẹlòmíì kó àwọn ọmọ neighbor ẹ̀, ó kó wọn wá. Ok, ṣé ẹni tó kó wọn wá yẹn ni kí neighbor máa fà káàkiri?
Ẹ̀yin ẹ̀ wo woman tó kó mẹ́ta lọ bẹ̀, tó mú, ó ní pé ẹyọ kan ló mú padà wálé.
Tó mú padà.
Ọlọ́run jọ̀ọ́ o.
Bàbá mi, ẹ ṣé gan ni, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí ọ̀rọ̀ tó wọ̀n lẹ̀ yìí, tó bá jẹ́ pé àwọn olólùfẹ́ ẹ̀, irun tí mo ṣe yìí ni wọ́n ṣe, mo tún ń tẹnu wọn fún yín. Orí ẹ gómìnà Ṣèyí Mákindé kò ní lè dìde pé òun fẹ́ justice fáwọn ọmọ yẹn mọ́, torí pé fẹ̀kàntẹ́lẹ̀ gbogbo awulẹ̀ tí ń pariwo justice fáwọn ọmọ yìí. Wọ́n wá ṣe báyìí, wọ́n ń wò yín níran, wọ́n ń wo gbogbo yín níran. Ọmọ ìjọba kú lójijì mọ́ ìjọba lójú.
Gbé ìjọba ṣépè lórí ọmọ ẹ̀ tó kú. Hello, ẹ̀ ń ṣépè fún ìjọba, ìjọba ni ò fún wọn lóúnjẹ, ìjọba ni ò fún wọn lọ́wọ́, ìjọba ni ò fún wọn ní kinní kan, ni ò fún wọn ní bisikíìtì àti kinní kan. Ẹ bẹ̀rẹ̀ sí í bú ìjọba, ìjọba ń wò yín. Ẹ tún wá ń bú ìjọba pé ẹ tó bá yẹ pé ìjọba gbé kinní kan sílẹ̀ ni, èyí tó yẹ kẹ́ ẹ mójútó àwọn ọmọ ìjọba tó kù yẹn pé ah, àwọn ọmọ yẹn ni o, ah, báwo la ṣe fẹ́ lọ kí àwọn ọmọ wọ̀nyí o? Kí la lè ṣe fáwọn ọmọ wọ̀nyí o? Ibi ẹ̀yẹ, ah, níbo làwọn ọmọ iṣẹ́ kí níbo, báwo la ṣe fẹ́ sin wọ́n, báwo la ṣe fẹ́ ṣe gbá kan? Kẹlẹ́ máa bẹ̀jọba, ìjọba ẹ dákun, a bẹ̀ yín lórúkọ àwọn ọmọ yìí, ah, àwọn ọmọ tó kú yìí, báwo la ṣe fẹ́ ṣe òkú wọn, báwo la ṣe fẹ́ ṣe gbá kan? Kò tẹ̀ yẹ ká ẹ dárúkọ Oríyọmí rárá létí ìjọba.
Madam Sherry, tẹ́ ẹ bá ní ṣọ́ọ̀bù nílùú yìí,
Kò yẹ kẹ́ ẹ dárúkọ Oríyọmí rárá lọ́dọ̀ ìjọba. Kò yẹ kẹ́ ẹ dárúkọ Naomi rárá létí ìjọba. Àwọn ọmọ yẹn ló yẹ kẹ́ ẹ dúró tì. Ìjọba wa calm down pé kí lóò tún fẹ́, wọ́n ti look after àwọn ọmọ òun fún un, kí ló tún kù? Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ìjọba làwọn ọmọ tó kú? Màá play fún yín, ẹ̀yin tẹ́ ẹ gbọ́, ẹ máa fẹ́ tẹ́ ara yín gbọ́ lẹ́nu gómìnà yín nìsín. Ẹ mọ̀ pé ọmọ ìjọba lẹ́pa.
Sherry, madam.
Ọmọ ìjọba ló kúkú oró. Ẹ fi tara yín gbọ́.
Sherry, madam, Tẹ́ ẹ bá ní ṣọ́ọ̀bù sí báyìí, tẹ́ ẹ ń tajà, mo wá ra ọjà ní ṣọ́ọ̀bù yín ni, tí mo bá yọ̀ ṣubú ní ṣọ́ọ̀ṣì yẹn, ní ṣọ́ọ̀bù yẹn tàbí wájú ẹ̀, màá sue yín.
Bó ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí mo bá tí pé mi ò tí ì wọlé o, ṣùgbọ́n wájú ṣọ́ọ̀bù yín yẹn ni mo ti fẹsẹ̀ kọ tí mo ṣubú, màá sue yín.
Bó ṣe rí nìyẹn. Torí wọ́n ní kí ló dé tíbẹ̀ yẹn, wọ́n lè níbẹ̀ yẹn ga, ò lè sọ fún wọn wípé mind the step. Ó yẹ kẹ́ ẹ gbé mind the step síbẹ̀. Tó o bá ti sí mind the step ńbẹ̀, ó máa jẹ̀bi.
Kó ti ṣe property nǹkan tó dé.
Ó máa jẹ̀bi. Tẹ́ ẹ bá ti lẹ mind the step kìíní kan, tẹ́ ẹ lẹ̀ mọ́ bẹ̀, caution tó bá ti wà ń bẹ̀, àwọn nǹkan tí òfin ní tómi bá dà sílẹ̀ ní kí lorúkọ ẹ̀, ní supermarket, ihun tó bá fi mú wọn tó ń gbé caution síbẹ̀, tó bá gbẹ́sẹ̀ lórí omi yẹn, tó bá yọ̀ ṣubú, wàhálà ti dé bá àwọn tó wà ń bẹ̀ yẹn.
O.
Wàhálà. Ṣùgbọ́n tó bá ti gbé síbẹ̀, tó bá tẹ̀ mọ́lẹ̀, ó ti gbé bẹ̀, ìwọ ló wò ó, wọn jẹ̀bi. Wọn kàn lè sọ pé sorry, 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 ó tán. Wọ́n á ti kọ caution, mind the step, mind this kinní kan, mind this kinní kan, camera, citizen camera ẹ̀ kinní kan, CCTV camera is here. Wọ́n á jẹ́ kó mọ̀ pé kinní kan wà ń bí o, kinní kan wà ń bí o, kinní kan wà ń bí o.
Kò kéré jù.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa ṣẹnu yànkanyànkan, ẹ kò máa rojọ́ orí burúkú.
Ló máa fi sọ pé kán bọ̀.
Gbogbo yín tẹ́ wà ní ìlú òyìnbó tẹ́ ń dá sí case yẹn, tí wọ́n bá gbá yín mú, ìjọ ohun tí ìlú yìí ètì jù ní anything tó bá ti involve ọmọ.
Nígbà tí ẹ̀ tó fi ń tẹ̀.
Anything tó bá ti involve ọmọ, kò sílùú tó lè bá ìgbà. Kò sílùú yẹn tó lè bá ìgbà.
Ó nínú wọ́n ti yá sáré gbé wá.
Tó bá yẹ pé gbogbo yín jáde síta ni, ah, ìjọba Ṣèyí Mákindé, abẹ̀yìn o, ẹ dákun o, Oríyọmí ò mọ̀ o, kò ṣe kinní o, ah, àwọn ọmọ yẹn gangan ní kókó o, kẹ má tẹ̀sán kókó dárí Oríyọmí lọ. Ìjọba wa máa wò yín pé kí ni gbogbo eléyìí, ẹ wá ń dọ̀bálẹ̀, ẹ wá ń rọwọ́, ẹ ń rẹsẹ̀, ọmọ òun kú, ẹ mọ̀ pé àwọn ọmọ ìjọba làwọn ọmọ tó kú, àwọn ọmọ òun kú, ẹ wá ní kí òun release Oríyọmí. Ẹ̀ mo tún wá síbi, mo tún parọ́ fún yín pé ṣé Oríyọmí wà important dá àwọn ọmọ yẹn lọ ni? Ṣé orí Oríyọmí ẹ̀yẹ̀ kan ṣó tó 35 ọmọ tó jáde láyé lẹ́ẹ̀kan náà?
Gbàdúrà bọ́ gbàdúrà bọ́ kán yọ
Ẹjọ́ ẹ
Ẹ mọ̀ ẹgbẹ́ ògùn.
Mama Tóyìn, ẹjọ́ ẹ mute.
Ẹ mòfin.
Robert tó ti ẹ mute, ẹjọ́.
Gbogbo wàhálà yẹn, ọlọ́run má jẹ́ ká rò pé àríṣẹ́sẹ̀ sí ní ọ̀rọ̀.
Ìjọba ò bẹ̀ wọ́n pé kán lọ pín, pé kán ní kán wá gba rice now.
Ẹ wọ́n sọ wípé ebi tó wà nílùú ni ìjọba lè yẹ kẹ́ blame. Ṣé ìjọba sọ fún yín níbi kankan pé bá ń fọmọ lóúnjẹ? Ẹ̀yin tẹ́ blame ìjọba, tí ìjọba bá gbà yín mú, ẹ máa ṣẹ̀wọ̀n ni mo sọ fún yín. Mo tún sọ fún yín ní kẹtù lè kẹ́ ẹ ta etí yín kẹtù gbọ́. Mo tún sọ fún yín ni, ẹ̀yin tẹ́ ń blame ìjọba, ìjọba ló yẹ kẹ́ ẹ blame yẹn, ẹ múra sí i. Tán bá ti gbà yín mú, ẹ máa tún ẹ̀yin náà máa lọ rojọ́ ibi tí ìjọba ti sọ fún yín pé ẹ bá mi fún àwọn ọmọ mi lóúnjẹ. Wàá mú proof yẹn jáde. Wàá mú jáde ìdí tó fi ń blame ìjọba, wàá sọ ìwà tẹ́ ẹ wù. Ó ti fi hàn síjọba yìí pé ẹ wà áfítà Oríyọmí jẹ gbogbo ọmọ tó kù yẹn lọ. Ìhun tó tírígà ìjọba nìyẹn.
Ohun tó bí ìjọba nínú gangan nìyẹn.
Ìyá mi Queen, mo fẹ́ fún yín ní, mo fẹ́ fún illustration kan sílẹ̀. Mo bí ọmọ mi báyìí, mo wá travel, mi ò fún oúnjẹ sílẹ̀. Neighbor mi kan, ó wá fún lóúnjẹ. Bí mo ṣe wá dé, ó wá sọ pé, "Mummy mi, ibi pa mí láti ọjọ́ yìí." Ọpẹ́lọpẹ́ ìyá ìbejì tó wà lẹ́gbẹ̀ẹ́ wa bí ló fún lóúnjẹ. Kí ló fún ẹ láàárọ̀? Ló fún un ní ẹ̀bà ni òun ló ń jẹ láàárọ̀ yìí. Kò jù ìṣẹ́jú 2, inú wá run ọmọ yẹn. Wọ́n wá béèrè pé kí ló jẹ ọlẹ́ẹ̀bà tí ìyá alágbájá gbé fún un ni ọmọ bá kú jọ táná mọ́mú.
Ẹ̀yà ẹ̀yìn tó fún lóúnjẹ ni.
Ṣé màá wá sọ pé mo ràn mo ṣé mo bẹ̀ kó bá mi fọ́mọ mi lóúnjẹ?
Ooo.
Hmm?
Ẹ̀hún ṣe tí ẹ rí nǹkan tèmi sọ láti bẹ̀rẹ̀ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ni pé tó bá jẹ́ lòmíì náà ni ó ṣẹlẹ̀ sí, Oríyọmí ò ní dákẹ́. Nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀ láti bí almost 3 days
Ẹ wo Ọlọ́run ò ní gba làákàyè yín. Thank you very much.
tí mo ti tí mo ti ń dá sí ọ̀rọ̀ yín ni mo ti máa sọ, tó bá jẹ́ lòmíì náà ló ṣẹlẹ̀ sí, Oríyọmí ò ní dákẹ́.
Oríyọmí á ti pariwo wọn dé lu òyìnbó sef.
Oríyọmí ò ní dákẹ́.
Ẹ làbọ̀rú, ẹ làbọ̀ yẹ gbogbo lé o.
Ẹ làbọ̀ ṣíṣe, bàbá mi, ogbó àtọ̀ rẹ̀.
Ẹ Queen.
Ìgbàgbọ́ ṣíṣe o.
Mo kàn sáré fẹ́ fún yín breaking news níbi tí mo wà, ó ń ṣe ibi tí mo ti lè sọ̀rọ̀ lórí program. Wọ́n ti lọ sí high court tí wọ́n ti fún lábẹ̀ tẹ́lẹ̀. Ó dẹ̀ ti sọ fún wọn pé on the 13 ni kí wọ́n padà wá. Ó kàn gbọ́ hearing ni pé òun máa ṣe ruling on the 13. Official newspaper ti gbé nǹkan tí lọ́ọ̀yà ṣẹ̀ṣẹ̀ brief mi tán nìyẹn. Tẹ bá wo ẹni pé bí tí mo wà ń pariwo, so téyìn bá dẹ̀ sínú ilé mi fẹ́ sọ̀rọ̀ lórí program. Official recognize láti gbé gbogbo àwọn àtá ẹ̀wọ̀n wá ń gbé síbi tó ti ń jó, tó ń gbá kílókọ rẹ̀ ń jẹ́, tó ń gbá lọ tennis. So ti yé yín. So màá padà sórí program on the 13 ni wọ́n lọ́ máa rule lórí application bail tóun àti Naomi ṣe. Torí ọ̀nà ti padà lọ gba SAN ìgbà tó ti rí pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ kóòtù òjíire ẹ̀ dákẹ́, òun náà ti lọ gba SAN. Màá send newspaper link yẹn sí ìyá wa.
Èmi ti sọ fún wọn láti
So màá padà sórí program tí ń bá wọlé.
Èmi ti sọ fún wọn láti ilẹ̀ pé Jupiter tó máa gbé wọn kúrò ńbẹ̀ yẹn before 13 yẹn, mi ò rí.
No, Oríyọmí, ẹ̀mọ́ kí ló Oríyọmí akéwúgbẹrú tó sọ̀rọ̀ ẹ̀dá akéwúgba góòdì tí inú wọn ti sọ fóun pé lẹ́ni ni wọ́n jáde ní ọ̀nà ṣe ń ṣe lórí social media tó ń jó káàkiri ń sin àwọn ijó tó ti jó sẹ́yìn lẹ̀. Ẹni tó fi kú ọmọ ọlọ́mọ máa jó, òun náà ní jèrè ọmọ láyé, àdàbí tí ò bá kàn mí lókun.
Àmín.
So mummy mi, màá send the link yẹn sí yín.
Àṣẹ. Àṣẹ.
Officially it has been ruled. Ṣẹ̀gbẹ́ 13 náà dẹ̀ fún. So that is the update for now. Tí bá ti wọlé, màá join program padà. Ẹ ṣé gan o, ẹ kú àdúró tí gbogbo yín o.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, mò ń bọ̀, mo fẹ́ play fídíò yìí kí gbogbo wa ká wò ó, ká gbọ́. Ẹ má bínú o. Tó bá yẹ pé nǹkan tẹ̀ ń tá à ń ṣe yìí, ẹ bẹ̀rẹ̀ sí ń blame. Ẹ̀yin wá rò pé ìjọba máa wá gbà? Ẹ̀rọ ẹ̀yin rò lójú ọkàn ti yín. Tó bá jẹ́ pé ẹ̀yin dúró pé ah, àwọn ọmọ yẹn ní o, àwọn ọmọ yẹn ní o, àwọn ọmọ yẹn ní o, ìjọba ṣe báyìí ni. Yeah. Kí ló tún kù? Ìjọba ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n bí ẹlẹ́gbẹ́ pé fẹ́ fọwọ́ gbá ìjọba létí ló ṣe rí. Slap ló jẹ́ fún ìjọba, slap. Ẹ fẹ́ fi ọwọ́ gbá ìjọba létí. Ìjọba nọ́mbà wọn, mo ń sọ fún yín bí pé kí ẹ̀rọ yìí, ẹ stop láti máa sọ wípé ẹ blame ìjọba. Ẹ lè blame ìjọba tó mi tí ìjọba bá ṣe anything. Ẹ sàsì ni mo play fún yín. Gbogbo nǹkan táwọn ìjọba ń ṣe pápátá lè àwa ní lọ́wọ́ lórí bí kò mí tí ì rí.
Ẹ hold on, please. Hold on, please.
Nǹkan tíjọba ò bá ṣe, ẹ má jẹ́ ká máa sọ wípé wọ́n ṣe, nítorí ọjọ́ tó bá ṣe tí ò dáa, tá a bá wá sọ, wọn ní gbọ́n tá à ń sọ mọ́. Mo ní ìjọba ò ní blame kankan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká wà focus lórí ọmọ oníyọ káàkiri. Ẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa àti ẹ̀rí bí torí Yomi àti Naomi. Ha, àwọn ọmọ yẹn ní o, ha, àwọn ọmọ yẹn ní o, ee ee, àwọn ọmọ yẹn ní o. Ìjọba máa sì lẹ́nu ẹ̀ ló máa dákẹ́ ni. Ẹ̀yin wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹgbọ́n létí ìjọba.
Ẹ wá ń lẹnu ẹ̀ ń bújọba. Mo ní kẹ́ má bújọba mọ́, àbí ẹ̀ gbọ́? Máa play rẹ̀ fún yín, kẹ́ máa fi tẹ́ra yín gbọ́ ń tẹ ìfọ́fọ́ Oríyọmí yín sí. Ẹ bá ẹ máa sọ̀rọ̀ lọ́mọ, à ń gbọ́ yín sà.
Ẹ kalẹ̀, ẹ kúrọ̀lẹ́ mà. So nǹkan tí Èmi nǹkan tí ó tèmi kàn rí láàrin yẹn ni pé àkọ́kọ́, àwọn tí wọ́n ń blame ìjọba, mo gbà pé àìmọ̀ kan ló ń dà wọ́n láàmú fún àkọ́kọ́, torí brọ́dà mi kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn pé tí wọ́n bá rajà lọ́dọ̀ yín ṣọ́ọ̀bù àbí kankan tó bá ṣubú, pé ẹni tó ní ṣọ́ọ̀bù ló máa dáhùn fún.
Ẹ kúrọ̀lẹ́.
Òótọ́ ni. Àmọ́ nǹkan tèmi kàn wò ni pé àwọn èèyàn tí ọmọ wọn kú, kọ́lọ́run bá wa dùn wọ́n nínú lágbára Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ nìbàdàn, kírú ẹ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà mọ́. Àmọ́ nǹkan tí èmi kàn rí láàrin yẹn ni pé ìjọba ṣe ló dàbí Ọlọ́run. Tí Ọlọ́run bá wù àmì ìfáwọ̀ ẹ̀dá, ẹlòmíì máa fẹnu ẹ̀ máa gún èso, àfẹnu ẹ̀ máa gún igi, àfẹnu Ọlọ́run á dákẹ́ báyìí, á máa wò. Bí ọ̀rọ̀ ìjọba ṣe rí nìyẹn, wọn ò ń gbèjà ìjọba. Ìwọ tó bá ní báyìí, ìjọba tí mo bí táwọn ń lọ ń tiwọn ṣe understand mi mà? So mistake tí àwọn tí wọ́n kàn, because SAN Falana, wọ́n ní kinní kan ló yẹ kó mú, kinní kan ló yẹ kó dáhùn fún. Mo wà gbọ́ aláìmọ̀ àìmọ̀kan nìyẹn. Ṣé o bá mi yé? Bọ̀ nǹkan tẹ́mi kàn fẹ́ wò láàrin yẹn ni pé solution òun ni kẹ́ jẹ́ kí a wá. Nítòótọ́ ọ̀rọ̀ ti kù sọ́wọ́ ìjọba báyìí, ṣe understand mi? So solution, Oríyọmí Hamzat, èmi kàn máa ń gbọ́ program wọn díẹ̀díẹ̀. Program wọn kan tí mo kàn gbọ́ lórí ọ̀rọ̀ Adédoyin, nǹkan tí mo ti gbọ́ lọ nípa wọn nìyẹn pé ọ̀rọ̀ Adédoyin, kinní kan tó kú sóòtẹ́ àbí nǹkan kan. Lẹ́yìn ẹ̀, mo wulẹ̀ ń gbọ́ program wọn kankan, but èmi kàn mọ̀ pé tó bá jẹ́ pé Oríyọmí Hamzat nínú kan báyìí ló àti ló ṣẹlẹ̀ sí, torí Oríyọmí Hamzat gbọ́, á bá ẹni yẹn dé ọ̀run, á bá ẹni yẹn. Kódà kíjọba gan láwọn release ẹni yẹn, Oríyọmí máa fẹ́ bájọba fà gidi.
Wàhálà ńlá.
Everybody gan mọ̀, àmọ́
Òun lẹ ń gbọ́ yẹn, ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlùjọ náà. Gbogbo èèyàn, èmi gan tí mo wà bí mo lè sọ, mo sọ̀rọ̀ ọ̀rọ̀ bàbá mi, má bínú, ọ̀rọ̀ tẹ́ sọ mo sọ ń bí. Mo ní tó bá jẹ́ pé ọ̀dọ̀ bọ̀dá mi Yínká àbí bọ̀dá Akọ́lá ní tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ rì sí, Oríyọmí máa ti lọ ya fọ́tò gbogbo yàrá, kódà ibi táwọn ọmọ yẹn gòdè, Oríyọmí máa ya gbogbo ẹ̀.
Gbogbo
Gbogbo erùpẹ̀ ilẹ̀ ẹbẹ̀ yẹn lóríyọmí máa lọ ya fọ́tò wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àìjọ fi ṣèkà ni, àìjọ fi ṣe rere ni, mo mọ̀ pé ó máa ṣe, ó máa ń ṣe mí o. Ṣe mọ̀ pé mo sọ mi ò mèrò ọkàn ẹ o, ṣùgbọ́n iṣẹ́ kún tó máa ń ṣe nìyẹn, n tó gbé lọ́wọ́ tó máa ń ṣe nìyẹn.
A ti ṣe interview, a ti ṣe interview fún àwọn òbí yẹn.
á lọ máa ya fọ́tò wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Bẹ́ẹ̀ ni, a ti lọ lé wọn lọ́kọ̀ọ̀kan, a ti lọ máa ṣe interview pẹ̀lú àwọn
A ti lọ lé wọn, a ti lọ ṣe interview fáwọn ìyá yẹn, àwọn ìyá àwọn ọmọ yẹn.
Nǹkan tí èmi kàn ní láàárín yẹn láti sọ fún àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, a bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run, kí a fi àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, àdúrà la fi máa ràn wọ́n lọ́wọ́. So Oríyọmí Hamzat náà, àdúrà náà la fi máa ràn wọ́n lọ́wọ́, kíjọba kó bójú wò wọ́n, kó wọ́n nǹkan tó máa ṣe síbi tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Bọ́n ní kó lọ 20 ọdún ẹ̀wọ̀n, àwọn ọmọ tó ti kúrò ní padà
Ẹ sọ̀rọ̀.
ṣe ọ̀dà sáà so.
Èmi fẹ́ tètè sọ̀rọ̀, ṣe é pẹ̀lú wa lórí call mi, so mi ṣe
Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí gbogbo wa ká ṣoore ṣe lágbára Ọlọ́run. Àmọ́ èmi kan tí torí ọmọ àmì tàtọ́ Ọlọ́run bá ní kí wọ́n fojú àánú wọn tó bá jáde, kì í ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ni èèyàn máa ní pátápátá lójú ń fọ́, pátápátá lójú ń fọ́. Àdé àyẹn ò dáa, torí pé nǹkan tó ṣẹ̀ sọ́wọ́ ọ̀tún lè ní ó lè ṣẹ̀ sọ́wọ́ òsì lọ́la. Ẹ jẹ́ ká máa bójú àánú wo ara wa. That's only thing. Kókó nǹkan tẹ́mi kan fẹ́ jẹ́ kó mọ̀, kó kọ́ wọn lẹ́kọ̀ọ́, torí nǹkan táwọn èèyàn ń tẹnu mọ́ jù ni pé tó bá jẹ́ àwọn ni, àwọn ò lè gbà. Àdé àyẹn ò ṣe nǹkan tó dáa. Kí nǹkan máa ṣẹlẹ̀, káwọ́ pé òkè ó ṣẹlẹ̀ sápá ọ̀tún lè ní ni, ó lè ṣẹlẹ̀ sápá òsì lọ́la. Ọmọ ẹ̀dá ni wa, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó kọjá àdánwò láyé yìí, kò sẹ́ni tó kọjá àdánwò. So that's the only thing nǹkan tẹ́mi kọ́ wọn ni pé èmi bẹ Ọlọ́run fún wọn, mo dẹ̀ bẹ̀ ìjọba, wọ́n fojú wò wọ́n. Eléyìí náà ti kọ́ wọn lẹ́kọ̀ọ́. Tí irú èmi náà bá ṣẹlẹ̀ sí kí àwọn náà wò pé kò sẹ́ni tó mọ̀ tán, kò sẹ́ni tó mọ̀ pé òun mọ̀ ṣe níwájú Ọlọ́run. So that is the only thing nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ nìyẹn.
Pẹ́ ẹ jẹ́ kí yá double tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká double tap. À double tap rárá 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 tọ́ à double tap, ẹ jẹ́ ká double tap, ẹ dákun. So kó má lọ máa ró ó ń rò. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí.
Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí.
Ó ṣẹlẹ̀ sí wa láti sọ pé wọn bá ṣe báyìí, wọn bá ti ṣe báyìí. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí yàn tó wá di pé ẹni tí ó gbọ́n tó yàn máa sọ fún yín pé àwa ètò ṣe wá ṣe báyìí, ọ̀nà má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. That's just the simple thing I say. Thank you so much, ma, for giving me the opportunity.
God bless you. Mr. Lakeside, ẹ mọ̀ pé people have been asking me pé kí ni ẹ̀sùn tó fi hold wọn. I was looking for it, I didn't see it, but I just found it. I'm going to read it out. I think we'll take it from there. Mi lè show yín, mi mọ kíní tí mo lò lórí kíní kò jẹ́ show yín lórí TikTok. And it says, in the Chief Magistrate Court, Oyo State of Nigeria, Magistrate District Holding, Commissioner of Police, Oyo State. There's some information we don't even know. Now, the case is between Commissioner of Police, Oyo State. Now, I'm glad I found it, so we will know it when we are talking about it. So, Commissioner
Ìjẹ́ gbọ́ àwọn ticket ti wà lọ́wọ́ wọn sìn. Commissioner of Police, Commissioner of Police Ọ̀yọ́ State, Commissioner of Police Ọ̀yọ́ State. Kìí ṣe àwọn ìyá yẹn. Ṣe mọ̀ pé ti sọ títóbi ẹ̀ tẹ́ fi ń júwe ẹ̀yin tẹ́ ń sọ játijàti kiri. Èèyàn tó bá jẹ́ pé individual, èmi àti yín, ìwọ àtèmi, ọ̀nà pè ní individual. Ọ̀rọ̀ tó wà lẹ̀ kìí ṣe individual, ìwọ àtèmi. Tó bá pè ìwọ àtèmi ni, mo lè lẹ́sẹ̀, mo lè pe àwọn tèmi náà mọ̀, kí wọ́n náà pe àwọn tí wọ́n náà mọ̀. Ohun tó ń pè ní ẹsẹ̀ nìyẹn, èèyàn àtèèyàn nìyẹn, pé ẹ jẹ́ ká jọ fara gbagagba. Ṣùgbọ́n ohun tó wà lẹ̀, ó ti di ọ̀rọ̀ ìjọba. Ìjọba àti àwọn táwọn sọ̀rọ̀ wọn yìí ni wọ́n ń ṣe case, ni wọ́n ní case. Hello, bẹ́ẹ̀ ṣe wá ń bẹ ìjọba, èyí tó yẹ kẹ́ ẹ dúró sí ọ̀dọ̀ àwọn ọmọ ọlọ́mọ, tó yẹ kẹ́ ẹ máa pariwo àwọn ọmọ tó kú yẹn, tó bá pọ̀ ọ̀dọ̀ àwọn ọmọ tó ń kú yẹn ni àwọn ìjọba ti dákẹ́ ẹnu wọn, ò ní lè ṣe ohun tó ń ṣe pé kí lẹ tún fẹ́. Gbogbo wa la wà lẹ́yìn àwọn ọmọ yìí, gbogbo wa la wà lẹ́yìn àwọn ọmọ yín tó kù. Àti ẹ̀rí torí Yọmí rò, àrí ti Naomi rò. Àwa yá lẹ́nu ọ̀rọ̀ àti máa ṣàlẹ́yìn ìjọba pé kí ni ìjọba tún fẹ́. Gbogbo mídíà ló ń gbé ẹ̀yìn àwọn ọmọ ní gbogbo wa wà. Kò sí ìjọba tó bá gbọ́rú ẹ̀, ẹ wà lẹ́yìn wọn. Ìtumọ̀ ẹ̀ nípa ẹ wà lẹ́yìn wọn, wọn ò lè ṣe anything mọ́ tí wọ́n fi fún wọn ní felony. Kò sí case tó le tó felony ní gbogbo Nàìjíríà. Tẹ́ bá ń gbọ́ treason, treason, felony, case tó lágbára jù nìyẹn. Armed robber, wọ́n lè sọ wọ́n lè case armed robber ò le tó treason àbí felony. Case, ẹgbẹ́ nǹkan tí mo sọ, case armed robber tó ń gbébọn kò le tó felony ní Nàìjíríà. Mo tún sọ, mo tún ṣàlàyé ẹ̀ fún yín kẹ́ lè mọ̀ ni. Wọ́n ti fún wọn ní felony, wọ́n ti gbé felony lé wọn lórí. Wọ́n ti gbé kí ni? Wọ́n ti gbé felony lé wọn lórí.
Police Oyo State, àwọn ni wọ́n ń pe Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì, age 31 years old, àti Alhaji Oríyọmí Hamzat, age 51 years old, àti Fasasi Abdullahi Babatunde, age 56 years old. Àwọn ni wọ́n pè wọ́n lẹ́jọ́. So the case is between Commissioner of Police Oyo State. So tí bá ń sọ pé táwọn èèyàn sọ pé it's not between the government, it's not government. What is government? Máa sọ pé Commissioner of Police pé yẹn lẹ́jọ́. Is that not part of ìjọba? Please help me. Ẹ bá mi kọ answer sí.
Ìjọba ló pè lẹ́jọ́, ìjọba ni o. Ìjọba ló pè lẹ́jọ́, ìjọba ni.
Ìjọba nìyẹn. Wọ́n wá sọ wípé wọ́n ní that you, Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì, Alhaji Oríyọmí and Fasasi Abdullahi and others at large on the 18th day of December between 5 a.m. and 8 a.m. at Islamic High School, Bashorun, Ibadan, in the Ibadan Magistrate District, did conspire. Ẹ máa wo English yẹn o, because ṣé àmọ̀ ọ̀pọ̀lọpàá kan tí mo gbé wá, ó ní there is a lot tá a mọ̀. Ó ní gbogbo owó tòwó tó tá à ń ṣe online yìí, ó ní wọ́n ti ní ẹ̀sùn Police station and now.
Gbogbo owó tòwó tó tẹ̀ ń ṣe. Ìjẹ́gbọ́n tí Dúpẹ́ sọ nínú ọ̀rọ̀ tó sọ ń bí, gbogbo wótòwótò tẹ̀ ń sọ ẹ̀, àwọn ìyá yẹn, àwọn ìyá òfò, àwọn ìyá kiri kan táwọn náà ń gbọ́ ọmọ wọn gun fence. Báwo lòbí ṣe máa gbọ́ wọn gun fence? Ṣèbí ohun tó ní kẹ́ máa wí kiri lẹ̀ ń wí. Ṣé gbọ́ ohun tí wọ́n ló ṣẹlẹ̀ ń bí?
Ihun tẹ́ ẹ̀ ń gbọ́, ihun tó wà ńlẹ̀, ó kọjá ó gbọ́mọ gungun fence lọ. Ẹ tẹ́ tí yín tẹ́ ń gbọ́ yékéyéké. Ó yá.
Alhaji Oriyomi Hamzat, age 51 years old, àti Fasasi Abdullahi Babatunde, age 56 years old. Àwọn ni wọ́n pè wọ́n lẹ́jọ́. So the case is between Commissioner of Police, Oyo State. So tí n bá ń sọ pé táwọn èèyàn sọ pé it's not between the government, it's not government. What is government? Máa sọ pé Commissioner of Police pè yẹn lẹ́jọ́. Is that not part of ìjọba? Please help me. Ẹ bá mi kọ answer sí.
Ìjọba ló pè lẹ́jọ́, ìjọba ni o. Ìjọba ló pè lẹ́jọ́, ìjọba ni.
Ìjọba nìyẹn. Wọ́n wá sọ wípé wọ́n ní that you, Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, Alhaji Oríyọmí and Fasasi Abdullahi and others at large, on the 18th day of December between 5 a.m. and 8 a.m. at Islamic High School, Bashorun, Ibadan, in the Ibadan Magistrate District, did conspire. Ẹ máa wo English yẹn o, because ṣé àmọ̀ ọ̀pọ̀lọpàá kan tí mo gbé wá, ó ní there is a lot tá a mọ̀. Ó ní gbogbo owó tó wò tó tá à ń ṣe online yìí, ó ní wọ́n ti ní ẹ̀sùn tó ti kà sí wọn lẹ́sẹ̀ láti police station, and now it's making sense because police gbọ̀ngàn ló bá lẹ́jọ́. So English yìí, mo fẹ́ kẹ́ lọ máa bá mi Google English yìí. This English, don't take it for granted. They said conspire because wọ́n wá lọ conspire fẹ́yàn bí ẹni pé ẹ lọ péjọ láti ṣe nǹkan.
Ẹ mú tọ̀dọ̀ yín, ẹ̀yin tẹ́ bá ń wọlé sókè, ẹ̀jọ́.
Wọ́n ní conspire with one another. Hey, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Pé wọ́n
Wọ́n ní conspire with
Ẹjọ́, ṣe ń sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ ká play video. Tẹ́ fẹ́ sọ̀rọ̀ ní kí pause, a lè máa gbọ́ méjì pọ̀. Ta ló fẹ́ sọ̀rọ̀ lórí panel? Ẹ jẹ́ ní tó bá sọ̀rọ̀ lórí panel, ẹ bá wa mute, ẹ dákun. Tẹ́ bá ti fẹ́ dá sí program, ẹ mute ọ̀ kẹ́ jẹ́ kí n mọ̀. A lè máa gbọ́ méjì pọ̀, ẹ dákun.
Ó ní gbogbo owó tó wò tó tá à ń ṣe online yìí, ó ní wọ́n ti ní ẹ̀sùn tó ti kà sí wọn lẹ́sẹ̀ láti police station, and now it's making sense because police gangan náà bá lẹ́jọ́. So English yìí, mo fẹ́ kẹ́ lọ máa bá mi Google English yìí. This English, don't take it for granted. They said conspire because wọ́n wá lọ conspire fẹ́yàn bí ẹni pé ẹ lọ péjọ láti ṣe nǹkan. Correct me if I'm wrong. Wọ́n ní conspire with one another.
Conspiracy.
Hey, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Pé wọ́n wọ́n jọ gbìmọ̀.
Wọ́n ní conspire with one another to commit felony with acceleration of death.
Felony.
Páyìn, ó ti yẹ yín bẹ́yẹn, páyìn, péyàn páyì. Wọ́n ní pé wọ́n, hey, this thing is a big, I didn't even, I had this, I didn't read it. Wọ́n ní wọ́n conspire with one another láti commit a felony. Wọ́n wá kọ acceleration of death and thereby committed Thereby committed an offence contrary to section 324 of the Criminal Code, Cap 38, Volume 2, Laws of Oyo State of Nigeria, 2000.
14 years.
Wọ́n wá tẹ̀síwájú, wọ́n sọ wípé that you, Naomi Ogunwusi, Alhaji Oriyomi and Fasasi and others at large, on the same date, time, place in the aforementioned magistrate did unlawfully accelerated the kpain, hey, bàbá mi o, of Musiliu Sofiu, age 8 years old, by inviting them. Wọ́n fi orúkọ, hey, bàbá o, wọ́n fi orúkọ ọmọ kan sí, wọ́n wá pe ìyókù ní, wọ́n ní of Musiliu Sophia, age 8 years old, and 34 others between the age of 5 months and 13 years. Ṣé ẹ rí i pé ọlọ́pàá tó wá sórí show mi yẹn, ṣé ẹ rí i pé máa yẹn mọ̀ nǹkan tó sọ?
Àwọn ọmọ five months, àwọn ọmọ tó kú bíi five months.
Ṣé ẹ rí i pé máa yẹn mọ̀ nǹkan tó sọ pé tó bá ti dé court, kò sẹ́jọ́, wípé nǹkan tó ti kọ́lẹ̀ tí mò ń kà fún yìí, òun náà ń gbé lọ sí court, wípé so based on nǹkan tó ti sọ pé wọ́n ṣe yìí, báwọn tó bá jẹ́ ti Mr. Oríyọmí, Naomi àti ti principal yẹn, wọ́n ní láti based on nǹkan tí mò ń kà yìí, wọ́n á wá lọ wá evidence to say contrary to nǹkan tó wà ń bíbà yìí. So that man was right that all the deed has already been done. Gbogbo atótónu orí social media tá à ń ṣe yìí, èyí tó máa make sense bẹ́ẹ̀ is for them to have evidences that are contrary to this.
Ǹjẹ́ mọ evidence tí wọ́n ń sọ fún yín báyìí? Gbogbo yín tẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ Tẹ ní wọn ẹ rí wọn nígbà tí wọ́n ń ju ọmọ gba fence. Ẹ̀yin tẹ ní ẹ rí àwọn òbí yẹn tó ṣe ń ju ọmọ wọn gba fence, evidence tí wọ́n sọ fún yín ni pé ibi tó ṣe ń ju ọmọ wọn gba fence yẹn máa gbé jáde. Ẹ fídíò bọ́n ṣe ju ọmọ gba fence gbàmù, tọmọdé lálẹ́, tọmọdé nà, tọmọ kú. Ṣe gbọ́ ohun tí mo tún ń wí fún yín? Evidence tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ òun ní pé ṣe mọ̀ pé a rí ibi tí wọ́n ti gbé ọmọ bíi mẹ́ta kan gun fence. Ìgbà tó ń gbé àwọn ọmọ mẹ́ta yẹn gun fence, tí wọ́n dẹ̀ nà lójú ẹsẹ̀, tí wọ́n dẹ̀ kú tó ń páyín, evidence nìyẹn pé ṣé ti rí ọmọ tó ń jù yìí? Ṣé ti rí báyìí? Òní tó kú. Ṣé ti rí eléyìí náà bó ṣe ń balẹ̀ báyìí? Òní bó ṣe ń balẹ̀ bàgẹ́. Ṣé rí bó ṣe kú? Eléyìí náà, ṣé ti rí wọn? Ẹ mú jáde. Gbogbo ẹ̀dá pé à ṣé Oríyọmí ló ní pé kẹ́ lọ́ máa gbọ́mọ gun fence ni? Ṣé Oríyọmí ló yẹ kẹ́ blame ni, àbí àwọn òbí tó ń gbọ́mọ gun fence? Ẹ wàá lọ mú proof yẹn jáde, proof pé ọmọ tó ń gbégun fence yẹn gangan gan o, àlàwọn 30 46 ọmọ tó ń jáde láyé. Ẹ yòó, ọmọ tó ń gbégun fence yẹn ni wọ́n ń jábọ́ tí wọ́n dẹ̀ ń kú. Ẹ lọ mú evidence ẹ̀ jáde. Òun ni wọ́n ń kà fún yín nínú kíní wọn, ìwé kóòtù lẹ́tà wọn ni wọ́n ń kà fún yín yẹn. So ìrànlọ́wọ́ tẹ́ máa ṣe fún Oríyọmí náà ni ẹ̀ ń gbọ́ yìí. Ẹ̀yin tẹ́ ń pe káàkiri wípé wọ́n gbọ́mọgun fence, wọ́n ní kẹ́ lọ mú evidence jáde, ẹ lọ bá wa jáde. Tẹ́ ẹ bá fẹ́ ràn lọ́wọ́, kì í ṣe pé kẹ́ máa comment pé à àwọn òbí ló jẹ̀bi, ìjọba ló jẹ̀bi. Ó ti dé gbangba wálíyà báyìí. Ó ti ṣe kí ni? Ó ti dé gbangba wálíyà níbi tó lóògùn gbédè ń sá ibẹ̀ láwà yìí. Ẹ lọ bá wá evidence jáde. Àwọn ọmọ tó ṣe ń nalẹ̀ yẹn, tó ṣe ń gún wọn gba fence báyìí ni wọ́n ń jábọ́ pọ̀, tí wọ́n fọ́ bíi pọ́pọ̀, tí wọ́n ṣe ń jábọ́ báyìí pàm ni wọ́n nalẹ̀, tí gbogbo wọn dẹ̀ ń nà, tó ń dẹ̀ ń gbọ̀nà ń lọ. Ẹ mú evidence yẹn jáde. Ó ń yé. Òun ni wọ́n kà jáde tí gbogbo wa ń gbọ́ yìí. Èmi kọ́ ni mo kọ́.
No, by inviting them, wọ́n fi orúkọ, bàbá o, wọ́n fi orúkọ ọmọ kan sí, wọ́n wá pe ìyókù ní, wọ́n ní of Musiliu Sophia, age 8 years old, and 34 others between the age of 5 months and 13 years. Ṣe rí i pé ọlọ́pàá tó wá sórí show yẹn, ṣe rí i pé máa yẹn mọ̀ nǹkan tó sọ?
Ṣèyí Mákindé náà sọ.
Ṣe rí i pé máa yẹn mọ̀ nǹkan tó sọ pé tó bá ti dé court, kò sẹ́jọ́, wípé nǹkan tó ti kọ́lẹ̀ tí mò ń kà fún yìí, òun náà ń gbé lọ sí court, wípé so based on nǹkan tó ti sọ pé wọ́n ṣe yìí, báwọn tó bá jẹ́ ti Mr. Oríyọmí, Naomi àti ti principal yẹn, wọ́n ní láti based on nǹkan tí mò ń kà yìí, wọ́n á wá lọ wá evidence to say contrary to nǹkan tó wà ń bí báyìí. So that man was right that all the deed has already been done. Gbogbo atótónu orí social media tá à ń ṣe yìí, èyí tó máa make sense bẹ́ẹ̀ is for them to have evidences that are contrary to this, evidences that will say, okay, ọmọ báyìí pa, ọmọ báyìí pa, but kò kí ṣe fún lágbájá nítorí evidence.
Òun ni wọ́n sọ yẹn. Wọ́n ti fún wọn ní felony.
Ẹ bá mi Mute, Mr. Lakeside.
Felony.
Nítorí evidence Nítorí evidence.
Felony lé wọn lórí.
So what that the policeman was saying on my show that day is they need to have gotten every evidence that they need before the court proceeding starts, because
Ǹjẹ́ gbọ́ nínú court letter, ó ní court letter yẹn, ní court letter tí àǹtí tó ń kà jáde, ó ń kà, ó ń tú, tá à ń gbọ́ ní Yorùbá, ó ń kà jáde, ó dẹ̀ ń tú sí Yorùbá. Ẹ gbúdọ̀ lọ bá Oríyọmí wá síta kó tó di on the 13. Ẹ nífẹ̀ẹ́ rẹ̀ o.
Court proceeding bá ti start, evidence tí wọ́n kó dá.
Ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́, ẹ lọ bá mú jáde. Àwọn evidence tó ń pè jáde nínú àwọn kinní, ẹ lọ máa bá wa jáde. Kì í ṣe pé kẹ́ máa ṣe "Hey, ẹ má bínú, hey, ẹ máa dọ̀bálẹ̀, hey, ẹ máa lọ kọrin." Hey, kì í ṣọ̀rọ̀ orin kíkọ leléyìí o. Ìwọ tó lọ ń ṣe àwòjáde tó ń kọrin o, help ẹ o. Tí kan bá ti tó bá ti ṣẹlẹ̀ gbàm, solution ló kù. Kì í ṣorin kíkọ. Ìjọba kò sóhun tó kàn wọ́n pẹ̀lú ariwo tẹ́ ń pa kiri. Kò sóhun tó kan ìjọba. Ihun tó lè kan ìjọba ni tó bá yẹ pé ẹ wà láfta àwọn ọmọ yẹn. Mo dẹ̀ dábọ̀rọ̀ yìí tó, ṣùgbọ́n ẹ̀ ń wò mí bí ìkà.
Ó yẹ kémi máa sọ wípé Oríyọmí, Oríyọmí o. Bóyá mo ṣe máa sọ pé Oríyọmí yìí, ìlú tó lófin ni mò ń gbé. Nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, tẹ́ ẹ bá ní kò ní dé London, tó bá padà, tí ọ̀rọ̀ ẹ bá padà dé London ńkọ́? Èmi máa wà. Ṣé ó wá possible kan wá sọ wípé èmi náà wà lára àwọn tó lọ ń support ẹni tí nǹkan ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ̀? Ní àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ pé gullible person ni wọ́n, innocent kid ni wọ́n, ibo ló yẹ kémi dúró sí? Abiyamọ ni mí. Solution ní nǹkan tí nǹkan bá ti ṣẹlẹ̀, solution ló yẹ kẹ́ ẹ máa fetí kọ́ kiri, kẹ́ ẹ kẹ́ ẹ máa forí gbálẹ̀ kiri, kò ní kẹ́ ẹ máa jà, kẹ́ ẹ máa forí gbálẹ̀ kiri. Ẹ lọ bá wá evidence jáde o. A máa rí bí evidence yẹn máa ṣe pọ̀ sí. Eléyìí la máa fi mọ̀ pé nífẹ̀ẹ́ rẹ̀ gidi lóòótọ́, torí tẹ bá tẹ ń sọ, tíjọba bá ti ń pè fún yín, òun rèé. Tíjọba bá ti ń pè jáde, òun rèé. Tíjọba bá ti ń pè jáde, òun ní evidence. Evidence one, evidence two, evidence three, paragraph one, evidence rẹ̀ rèé. Paragraph three, evidence rẹ̀ rèé. Ẹ lọ bá wa jáde. Tẹ́ ẹ bá provide evidence tó lágbára, ìkà ní gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo yín tẹ̀ ń sí, tẹ̀ ń ṣí èrè kiri, ìkà ní yín. Tẹ́ ẹ bá lọ bá wá evidence, ìkà ní yín. Ẹ̀yin gangan lọ̀tá ẹ̀.
Òun nìkan ni wọ́n ní of Musiliu Sophia, age 8 years old, and 34 others between the age of 5 months and 13 years.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ yìí di bó ṣe ẹ̀yin lẹ sọ
Ṣe rí pé ọlọ́pàá tó wá sórí show mi yẹn, ṣe rí pé máa yẹn mọ̀ nǹkan tó ń sọ?
Lójú ara yín, ẹ fẹ́ dàrú lọ́wọ́ lójú ara yín.
Ṣe rí pé máa yẹn mọ̀ nǹkan tó ń sọ pé tó bá ti dé court, kò sẹ́jọ́, wípé nǹkan tó ti kọ́lẹ̀ tí mò ń kà fún yìí, òun náà ń gbé lọ sí court, wípé so based on nǹkan tó ti sọ pé wọ́n ṣe yìí, báwọn tó bá jẹ́ ti Mr. Oríyọmí, Naomi àti ti principal yẹn, wọ́n ní láti based on nǹkan tí mò ń kà yìí, wọ́n á wá lọ wá evidence to say contrary to nǹkan tó wà ń bí báyìí. So that man was right that all the deed has already been done. Gbogbo atótónu orí social media tá à ń ṣe yìí, èyí tó máa make sense ń bẹ̀ is for them to have evidences that are contrary to this, evidences that will say, okay, ọmọ báyìí pa, ọmọ báyìí pa, but kò kì í ṣe fault lágbájá ni nítorí evidence yìí. Ẹ bá mi mute, Mr. Lakeside, nítorí evidence yìí, nítorí evidence yìí. So what that the policeman was saying on my show that day is they need to have gotten every evidence that they need before the court proceeding starts, because tí court proceeding bá ti start, evidence tí wọ́n kó dání wọbẹ̀, òun nìkan náà máa lè lò. I'm saying, I'm repeating myself so that if this gets to the proper channel, they can see what they need help with and they can gather as much evidence as they need before that court day. That is the only favour we can do for them now, because wọ́n sọ ń sìn, wọ́n ní pé àwọn ni wọ́n accelerate, wọ́n ti fi nǹkan tó ṣẹlẹ̀ sáwọn, wọ́n ti fi òkú àwọn ọmọ yẹn, according to nǹkan tí wọ́n kọ́ ń bì, òkú àwọn ọmọ yẹn, wọ́n ti fi kọ́ wọn lọ́rùn báyìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, which is Mr. Oriyomi, Naomi and Abdullahi, which is the principal. Wọ́n ti fi kọ́ wọn lọ́rùn báyìí. This is not pé dem say dem say, I am reading it for you. So wọ́n wá sọ wípé wọ́n dárúkọ ọmọ ẹyọ kan, wọ́n ní ọmọ ọdún 8, Musiliu Sofiat, àti 34 other children tó wà between the age of 5 months and 13 years.
34.
Wọ́n ní by inviting them for a children fun program, but failed to provide adequate security, medical facility to prevent stampede at the venue, thereby committed an offence contrary to section 311 and punishable under section 319 of the Criminal Code, Cap 38, Volume 2, Laws of Oyo State of Nigeria 2000. Wọ́n tún ní count three o, count three ṣì wà bẹ́ẹ̀ o. Wọ́n ní count three, Naomi, Mr. Oriyomi, Mr. Fasasi and others at large on the 18th day of December 2024 between 5 a.m. and 8 a.m. at Islamic School in Ibadan, conspire with one another to commit an offense with negligent act of causing harm and thereby committed an offense contrary to section 517 of the Criminal Code, Cap 38, Volume 2, Law of Oyo State of Nigeria. Ó sì kù the last one. Wọ́n wá ní one, two, three, four, number four. Wọ́n ní that you, wọ́n tún dárúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Naomi, Oriyomi, Fasasi and others, at the same time and place of the aforementioned Magistrate did unlawfully omit to provide adequate security, medical facility and conclusive atmosphere to prevent stampede at the children fair before inviting them to the venue. I am glad I read this out so that we will know the severity of what is on ground. Eh? And for those that you know that are close to Mr. Oriyomi, I don't know, I didn't see it, I can't see everything. But ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ show, the man said he has seen a lot of shows that people said they are for Mr. Oriyomi, àwọn èèyàn Oriyomi, assistant Oriyomi, that the things they were saying in some interview could even jẹ́ kí Mr. Oriyomi pẹ́ níbi tó wà yẹn. So in case this my video gets to you, mo mọ̀ wípé ìtara ìfẹ́ tẹ́ ní sí Mr. Oriyomi ni. Before you go and grant any interview, make sure you've done your homework, you know what you want to talk about. Don't speak out of line. Don't say anything that will put them in more trouble. Don't make, ah, ó yé mi lára mọ́ sí whether it's a lie or not. Then now it's on Mr. Oriyomi and Naomi and the principal, Mr. Fasasi, to prove. That is what I am telling you. It's not about whether this thing that they've written is a lie or not. It's about proving. We can't just say àgbẹ̀mọ̀ nǹkan tíjọba kọ yìí, àwọn ò jẹ̀bi, a rí nígbà tí wọ́n fo fence, a rí gbogbo nǹkan tá a rí yẹn won't go to the court of law. And that is why I said they need a very good barrister, solicitor that will counter this thing with some evidence and that will look for loophole in this section 311, section 317. Ó ní àwọn professionals kan tó jẹ́ wípé inú section tó ti gbé wọn, tó fi mú wọn yìí, inú section yẹn náà tún ti máa lọ mú nǹkan tó máa fi tú wọn lẹ̀. Mo ṣe ní pé those lawyers, those solicitors máa ń mọṣẹ́ jura wọn lọ. Oníkálukú máa ń ní specialty. So sometimes if you need a solicitor, you need to make sure that you get a solicitor that knows about your case, that have dealt with similar cases tó similar sí ti tiẹ̀, not just anybody just coming out and defending you and saying what is not. If you get my drift. But I'm just trying to let us know that this is no child's play. This is no child's play. I know you people will say, "Oh, wọ́n ti gbé Mr. Oriyomi tẹ́lẹ̀, wọ́n máa ń gbé wọn, wọ́n máa ń jù wọ́n lẹ̀." Believe me, every case is different. Every case is different and every case should be taken seriously.
Tẹ bá bá wọn sọ̀wọ̀ ní gbọ́.
Whether we have their claims won't stand in true court, where the rule of law, justice and fairness, the order of the day. They should get their lawyers and stack up their evidences. Tí Olúwa, that is it. Ṣẹ́rí gbogbo ìtẹ̀sọ níbẹ̀rẹ̀ yẹn, ẹ gbàgbé. Naija, Naija náà ń pè bí Naija náà ń pè bí rule of law, claim of law, law of law, na Nigeria we dey. Hmm? So ṣẹ́rí ẹ̀ǹdì tẹ̀sọ yìí, they should get themselves a good lawyer and stack up with evidences. I'm with you on that, and that is what I've been shouting at the beginning. I saw this coming because it's a big deal. When a life is lost, it's a big deal, even if it's one. Not to talk of them fi ọmọ 35 kọ́ kọ́yàn lọ́rùn. And after tí wọ́n ṣe kínní, àwọn kan ti ṣaláìsí lára àwọn ọmọ tó gbé lọ. I don't know how far it's true because we've not heard anything officially. But I heard that as at ṣé last week kan ní kan sọ pé àwọn ọmọ yẹn ti wọ 41. I don't know how far it's true, and that is why I didn't really like talk about it like that on my page, because mi ò rí anything official to that effect. But I saw a program where the speaker was saying that ọmọ márùn ti ṣaláìsí mọ́ 35 tó ṣaláìsí tẹ́lẹ̀, or ọmọ mẹ́fà or something like that. So you can imagine, kan fi ọmọ 30 something kọ́ èèyàn lọ́rùn. It's a big deal. It's a big deal. And ẹ mọ gbogbo the claims that we are making about Mr. Oriyomi having a lot of ọ̀tá, having a lot of people, that can hold in court. We can say it because we might be right. There might be people in high places influencing everything in order for them not to get released. I know. But ṣẹ́rí yẹn cannot àlè kó lọ sí court of law. All saying pé àwọn ti lè lọ sílẹ̀ yẹn, there might be lots of people wọ́n ti lè lọ sàsí wọn. We can't prove that in the court of law. That is Gbogbo nǹkan yẹn ò kì í ṣòótọ́.
Ṣé ti gbọ́?
But now ẹ jẹ́ ká face facts. Ẹ jẹ́ ká face fact. Ẹ̀ wọ́n sílẹ̀ o, èèyàn kan ní kinní kan o, Oríyọmí ti ṣèyàn 10 kan and everything. We can't take that to the court. So that is why they need a good lawyer that will do his own work. Ó ṣe I don't know how they use, if they use private investigator in Naija. Irú tó bá jẹ́ bí báyìí nísìnyí, those that are involved, they will have their own private investigators that will go and interview people privately and stuff like that. Even those that lost their children, they could even be positive mouthpiece for Mr. Oriyomi. But like I said, we don't even know them. Maybe the government knows them, because now I've seen a child's name. Àti rí orúkọ ọmọ ẹyọ kan, but we don't know the rest of the children. Mr. Lakeside, ẹ continue.
Offence tó tiẹ̀ fún wọn yẹn, ṣé ń gbọ́?
Mo ń gbọ́.
I mean, count charges ẹyọ kan, wọ́n lè tó bá find them guilty, they will spend more than 10 years upward.
Really? I mean one, yes, one of the count charges. Mi ò ní gbogbo ẹ o. Count charges ẹyọ kan tán fún wọn yẹn. But anything tẹ bá ti ń gbọ́ felony, felony, ah, ẹ má dúró síbẹ̀ o. It's a criminal offence, criminal offence ni. Wọn lò wọn á lo 10 to 14 years. Tọ́lọ́run bá lè ṣe tí àwọn gómìnà kan já sí àti dáàbò tí máa sọ wípé best lawyer kọ́ kò lè ṣe o. Let me tell you, bí best lawyer ṣe wà ní ibi òun làwọn tó charge sí court náà ní best SAN o. Ó ti yín lẹ́yìn Ọlọ́run àti gómìnà yín tó bá lè intervene, ẹ̀ pa àwọn big men yẹn, wọ́n mọ nǹkan tó lè ṣe náà. So àwọn yẹn là ń bẹ̀, à ń bẹ Ọlọ́run, a dẹ̀ ń bẹ àwọn yẹn náà kó jọ kán bá wa intervene.
Òun ni mo ti play fún wa tí gbogbo wa ti ń gbọ́ yẹn. Solution tí kò bá ti ṣẹlẹ̀, solution ló yẹ kémi àti yín máa wá. Kì í ṣe bẹ́ẹ̀ kẹ́ wá dúró nídúró yín pé à ẹ ó ní ọwọ́ ó à ó lẹ́sẹ̀ à ó mọ̀ yẹn, ẹ tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé kò mọ anybody. Hello, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ mọ anybody. À owó ọ̀tún Ṣèyí Mákindé ni wọ́n jọ ń jẹun ni. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Tí ẹ bá sọ wípé ọwọ́ ọ̀tún Ṣèyí Mákindé ni Oríyọmí, tí Ṣèyí Mákindé bá fọwọ́ ra lórí, mo wá fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ èmi àti ẹ. Tẹ́lòmíì bá wá, tírù kan báyìí bá wá involve sọ́dọ̀ ẹlòmíì, tí ìjọba bá wá dìde pé òun fẹ́ gbọ́wọ́kọ́wọ́, wọ́n á ní àá ṣèbí ẹnìkan báyìí ṣe ń gbà báyìí, kí ni ìjọba ṣe sí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń dárúkọ àwọn kan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn SARS, ó ṣẹlẹ̀ ní kinní kan, ó ṣẹlẹ̀ nígbà kan, ó ṣẹlẹ̀ láwo kan, kí ni ìjọba ṣe sí? Bẹ́ẹ̀ náà lẹ́tù ṣe sọ nígbà torí Yọmí pé ṣe bó ṣẹlẹ̀ náà nígbà torí Yọmí, kí ni ìjọba ṣe sí? Hello, that is why tí ìjọba ò ní fi á fi dá ẹjọ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó ṣe rí níjọba ṣe máa dá. Torí ẹnu èmi àti yín ni ẹ̀fà, ẹnu èmi àti yín ni èje. Àwa la máa pe adégún. Tó bá yẹ pé àsìkò tá a fẹ́ kádégún, adégún o, kádé ò bá wá gún mọ́, àwa la tún máa sọ pé adé yìí ò tún gún mọ́. Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, ìlú tí ò lófin ní Nàìjíríà, ìlú tí ò lófin ní Nàìjíríà. Àwa yìí náà nígbà tán bá tún wá ń ṣòfin yẹn, Nàìjíríà ti lófin o. Ohun tó yẹ ká máa sọ nìyẹn, kì í ṣe pé ká máa fi nǹkan burúkú yìn nǹkan burúkú. Hello, kì í ṣe pé ká máa fi nǹkan burúkú yìn nǹkan burúkú. Nàìjíríà ò dáa, sọ ká máa bàjẹ́ sí lọ. Tí Yorùbá ò bá dúró, Yorùbá tá, hello, tí Yorùbá ò bá dúró, ohun tá à ń sọ yìí bó ṣe máa máa rí lọ nìyẹn. Ṣùgbọ́n báwo ni kò ṣe ní rí bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tá a ṣe ń struggle pé kórílẹ̀-èdè wa dúró, kí àwọn tó nílé ayé kan fún wa ṣe? Ṣùgbọ́n nígbà tí ò ti dúró yìí, Nàìjíríà sì ní gbogbo èmi àti ẹ o. Ọmọ Nàìjíríà ní mí, ọmọ Nàìjíríà nìwọ náà o. Ó dáa kò dá, ọmọ Nàìjíríà ní èmi àti ẹ. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tá ìwà ń bẹ̀ yìí, báwo ni ìgbésẹ̀ tèmi àti ẹ ṣe fẹ́ gbé? Báwo ni ìwà tèmi àti ẹ ṣe fẹ́ wù? Báwo nìkan tó yẹ kémi àti ẹ ṣe lè ṣe sílẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá tùbà ó túṣẹ? Mo rò pé ìyẹn ló yẹ kó jèmi àti ẹ lógún. Nàìjíríà ò lófin, ìlú tí ò lófin ní Nàìjíríà. Àwa yìí náà là ń sọ. Ó ti gbàgbé ńgbà tó sọ bẹ́ẹ̀. Èmi náà ti gbàgbé ńgbà tèmi náà sọ bẹ́ẹ̀ pé Nàìjíríà ìlú tí ò lófin. Tọ́n bá wá òfin tẹ́ níwọ̀n níyẹn, tọ́n bá wá dìde pẹ̀lú òfin yẹn ìsìn, mi ò rò pé ó yẹ ká sọ yìí pé àá ṣé ká sọ yìí pé kì í ṣe Oríyọmí ló yẹ ká ti bẹ̀rẹ̀ òfin ni? Ṣé orí tiẹ̀ ló yẹ kó ti bẹ̀rẹ̀ òfin? Torí èmi àti ẹ ń sọ pé Nàìjíríà ò lófin o. Ṣé orí tèmi àti ẹ ló yẹ kó ti bẹ̀rẹ̀ òfin àbí orí ta ni? Ibì kan náà lòfin ti máa bẹ̀rẹ̀. Ṣebí ẹ̀yin lẹ́ ń sọ wípé Nàìjíríà ò lófin, àtèmi àti yín la jọ sọ. So tọ́ bá wá ní ó lófin o, ẹ̀hẹ́, ẹ̀yin tẹ́ máa ń sọ pé Nàìjíríà ò lófin, ó lófin o. Tọ́ bá wá dìde òfin yẹn, tọ́ wá gbé òfin yẹn jáde, tọ́ ń kà á lẹ́yẹ kọ̀ọ̀kan fún ẹ, mi rò pé ó yẹ kó bá ẹ lójijì pé àá ibi tó ti mọ̀ ẹ́ pé ó ní òfin nìyẹn.
Ìyá mi Queen. Ìyá mi Queen.
Wọ́n ní ìkà, wọ́n ní ẹni tó bá gbọ́n, mọ́mì mi ẹ̀jẹ̀ wá bínú sà, mọ́mì mi ẹ̀jẹ̀ ìṣe, just a minute. Ẹni tó bá gbọ́n ló máa kẹ́ni tí ò gbọ́n lọ́gbọ́n. Tí Nàìjíríà ò bá ní òfin, tèmi àti ẹ bá ń parọ́ pé ìlú tí ò lófin, ìlú tí ò lófin, ṣòro pé inú wọn máa dùn ni, wọ́n wá máa wò ẹ́ báyìí. Ọgọ́ tó bá wá kọ́ sí pàkúté wọn, wọ́n wá wùwà yẹn pé ṣe bó wà lára àwọn tó bá sọ pé Nàìjíríà ò lófin, Wàá wá mọ̀ bóyá wọ́n ní òfin sí àbí wọ́n ní òfin.
Bàbá Lájú wọn ní ká
Òun ni mo fi correct wa kíákíá pé ẹ má dá ìjọba lẹ́bi, ẹ fìjọba sílẹ̀. Ìjọba ló wá dúró yìí o. Commissioner of Police Ọ̀yọ́ State ló dìde. Commissioner of Police òun ló dìde, ló represent gbogbo àwọn òbí tí ìyá ọmọ wọn kú báyìí. Commissioner of Police Ọ̀yọ́ State, tí Commissioner of Ọ̀yọ́ State lè fi lè dìde, ó ti di àtọwọ́dọ́wọ́. Ta ló fẹ́ dìde? Ṣé gómìnà ló fẹ́ dìde pé èmi ni mo fẹ́ represent àwọn ọmọ yìí ni? Ta ló fẹ́ dìde? Ta ló fẹ́ dìde? Ẹ gbé ọ̀rọ̀ yìí, ẹ gbé sórí Commissioner of Police gbogbo Ọ̀yọ́ State. Ó ti di àtọwọ́dọ́wọ́ torí pé wọ́n fẹ́ ẹ ló. Mò ń sọ fún yín ní kẹ́ lè mọ̀, mi ò ń dọwọ́ bẹnu sọ̀rọ̀ ń bí. Màá sọ ọ àfún yín, kì í ṣe dandan ni kò like mi. Either you like it or not, òdodo ni mo máa sọ jáde fún ẹ. Mi ní o like mi, kò ń ṣe dandan. Ọ̀rọ̀ yìí ti ọwọ́ ti kan wá. A gbọ́dọ̀ gbé òfin dìde lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ìwé òfin kan ní òsín yẹn, òfin tó ń pariwo ìlú tí ò lófin, ìlú tí ò lófin. Eléyìí la máa fi sọ yìí pé òfin wà nílùú wa. Eléyìí la máa fi mọ̀ pé òfin ń bẹ nílùú yìí. Ta ló fẹ́ dìde tó fẹ́ dúró fáwọn ọmọ yìí? Ọ̀dà tiwa látòkè látàbújá wípé kí ni òfin gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ fi òfin múlẹ̀. Ìwé òfin ẹ gbọ́dọ̀ ká jáde fún wọn. Ẹ gbọ́dọ̀ fọwọ́ òfin, ọwọ́ agbára mú case yìí. Ṣèyí Mákindé náà wàá wò pé ṣé èmi odidi gómìnà máa sọ pé mo dúró fáwọn ọmọ ni? Ọ̀rọ̀ yìí ò, ta ló fẹ́ ṣe é ṣe? Ọ̀gá sọ́jà la máa ní kó dúró ni. Ọ̀gá ọlọ́pàá ló lè dúró. Ọlọ́pàá wá dúró. Ọlọ́pàá tẹ ní ẹ̀ ń pè, ọlọ́pàá tẹ̀yìn ń dá lẹ́bi pé ó yẹ kọ́lọ́pàá máa rìn gbèrègbèrè kiri, ó yẹ kọ́lọ́pàá wà bẹ́ẹ̀, ó yẹ kọ́lọ́pàá ṣe kíní kan. Ọ̀gá ọlọ́pàá ló wá dìde ní ìsìn. Kọmíṣánná, ẹjọ́, kí lórúkọ ọ̀gá ọlọ́pàá Ọ̀yọ́ State? Kí lórúkọ ọ̀gá ọlọ́pàá Ọ̀yọ́ State? Yẹ bá mi kọ́ jáde. CP Ọ̀yọ́ State, ọ̀gá ọlọ́pàá Ọ̀yọ́ State gangan ló wá represent gbogbo ọmọ tó kú nísìnyí. Tó ń bọ̀lẹ̀ wá fẹ́ gbégbé, bọ̀lẹ̀ fẹ́ gbégbà gbọ́bẹ̀rẹ̀ ní àwọn tí kan wá. Ẹ̀yin lẹ èmi àti ìlàjọ sọ pé kò sófin ní Nàìjíríà o. Ṣé ẹ má gbàgbé o, kò sófin ní Nàìjíríà. Tó ń bá wá fẹ́ sọ pé ẹ̀yin tẹ́ máa ń sọ pé kò sófin yẹn, tẹ́ bá ti kó sí pàkúté àwọn á wá gbé òfin dìde lórí yín. Ìgbẹ́ ẹ máa mọ̀ pé òfin wà bí kò sí òfin ní Nàìjíríà. N tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nù. Ẹ bá mi kọrúkọ orí ẹ ọ̀gá ọlọ́pàá Ọ̀yọ́ State. Ihun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ leléyìí. Mo dẹ̀ sọ fún yín pé ẹ má blame ìjọba, ẹ má blame ìjọba, ẹ dákẹ́ ẹnu yín, ẹ má blame ìjọba.
Ó dà pé bàbá ọba ti send kankan sí yín sọ̀rọ̀.
Ìjọba ni o, ìjọba ni, ìjọba ti dìde o. Mo tún ń dá ẹ sí ni. Ìwọ tó bá sọ wípé ìjọba náà máa dá lẹ́bi, wọn máa gbé ẹ lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́pàá máa kọ́ everybody. Èmi tún yí ẹ, mo tún yí ẹ nígbẹ́rẹ́ ìpàkọ́ ni o. Má ní wọn tún sọ fún ẹ o. Ìwọ tó bá sọ pé ìjọba lè kán dá lẹ́bi, ìjọba máa wá gbé ẹ lórí ọ̀rọ̀ yìí. Wàá wá sọ ibi tó ti kan ìjọba, wàá wá rojọ́, akẹ́wọ́sẹ́yìn rojọ́, ẹ̀wọ̀n tiẹ̀ wà ńlẹ̀, ibi tó máa dúró sí wà ńlẹ̀. Mò ń sọ fún ẹni kò lè gbọ́. Mọ́mì mi, ẹ bá gbóhùn sókè, ẹ má bínú, à ń gbọ́ yín.
No, daddy ọba, wọ́n send nǹkan kan sí yín, wọ́n ní kẹjọ kẹwò.
Kí lẹ sọ?
Ọmọ ọba sẹ́, wọ́n send nǹkan kan sí yín lórí WhatsApp, wọ́n ní kẹjọ kẹwò. Wọ́n
Ẹ̀hẹ́n, ẹ ṣeun. Ok, máa wò ó.
Hello,
Ṣónúbí Ayọ̀délé.
Hello.
Ṣónúbí máa.
Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kú iṣẹ́.
O, ẹ kúrò lẹ́ mọ́mì mi.
Gbogbo ilé, mo kí gbogbo abiyamọ, mo kí gbogbo abiyamọ. Queen, mo kí yín, ọpọlọ yín ò ní dàrú. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ jèrè àwọn gbogbo àwọn ọmọ yín lágbára náà, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ ṣe.
Àṣẹ wá.
Tẹ́rí láti bẹ̀rẹ̀ lẹ ti ń sọ kinní yẹn, ṣùgbọ́n ó rí yín bí ẹni tí ò bí ìka èèyàn. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń sọ lóòótọ́ ńgbà yẹn ní gbogbo, in fact, ojú tì mí fún àwọn tó wà ní ìlú ní abroad tó ń sọ̀rọ̀, tó ń gbèsè yìí Oríyọmí láti bẹ̀rẹ̀. Irú obìnrin tẹ́ ń play kinní ẹ̀yìn náà, maybe òun náà wá realize pé kinní máa kan òun níbi tóun wà, ó fẹ́ ṣàtúnṣe, because Gbogbo àwọn tó wà ní gbogbo gọ́ọ̀mẹ̀ntì, gbogbo ìlú náà wà lórí social media tó ń wo nǹkan tó ní kálukú ń ṣe. Nǹkan tí ò yé oníkálukú nìyẹn o. Àwọn tó wà ní abroad tó tún support pé ó yẹ káwọn ọmọ yẹn kú gbé, ó tì mí lójú fún gbogbo àwọn èèyàn, especially àwọn ọkùnrin. Ká tiẹ̀ sọ pé àwọn obìnrin míì wà tó yẹ pé wọ́n dájú, àwọn ọkùnrin tó tún support pé dandan ni nǹkan báyìí ló yẹ kó ṣe, ó sọ yà mí lẹ́nu. But gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn bí torí Yọmí, wọ́n sọ pé kẹ́nu èèyàn má kó báyàn, kẹ́nu èèyàn má pààyàn. Oríyọmí ó fẹ́ wẹra ẹ̀ mọ́ ibi tó wá gbé dé ńsìn. Àwọn tó wá ń support ẹ̀ kán wá máa mú evidence síta. Ọjọ́ kìíní tó sọ pé à bọ́n ṣe ń ju ọmọ, bọ́n ṣe ń ju ọmọ, tó dẹ̀ yẹ pé ìyẹn ni gbogbo wọn ń gbé káàkiri káàkiri, òun náà béèrè evidence ńsìn o, kán wá mú síta. Ojú ẹ̀ náà ju ọmọ 2,000 ọmọ, ó dẹ̀ ń wo evidence náà ń béèrè yẹn o. Bí Ìbàdàn ṣe ń ṣe, bí Ìbàdàn ṣe ń ṣe, tó ń bá pè èèyàn kan 20 náà máa wá, bọ́n ṣe ń ju ọmọ nínú fọ́tò tó ń bá fẹ́ yà tó oríṣiríṣi, evidence ẹ̀ náà ń béèrè ń sìn o. Gbogbo àwọn tó wá support ẹ̀ nígbà yẹn, àwọn wá dà ń sìn, òun náà béèrè ní kán lọ́ máa wá kiri yẹn, kán dẹ̀ lọ́ máa wá, because ẹ sọ lọ́jọ́ sí, ẹ sì sọ níbi ìjẹta tí àpò sẹ̀mú àbápo eléyìí tó ṣe gbẹ̀dẹ̀gbẹ̀ yẹn, tó sì ń béèbú, tó ń póríṣiríṣi, kó náà wá lọ kó evidence ẹ̀ wá síta ń sìn, torí gbogbo ẹ̀ náà ti béèrè. Èmi mo rí orí tí Naomi àtoríyọmí àti principal tó ní tó ju ọmọ 44, 46 ọmọ, just only three people, three people tán dárúkọ wọn yẹn, ṣé orí wọn wá ju orí àwọn 46 ọmọ ni nílùú tó ní kò lófin, kò lófin? Ìbẹ̀lẹ̀ tí sọ pé kọ́ má bú àwọn gọ́fìmẹ̀ntì. Gọ́fìmẹ̀ntì náà ló wá dìde sí o. Àwọn tó wá support wọn kọ́ wá bọ́ síta
Mo sọ fún wọn, mò ń correct yín.
Pẹ̀lú evidence.
Ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ lè bú gọ́ọ̀mẹ̀ntì tó mi. Mo ní ẹ má jẹ́ ká bú gọ́ọ̀mẹ̀ntì, ẹ má bú àwọn òbí yìí. Ẹ jẹ́ kí gbogbo ọmọ pariwo innocent kid, innocent kid, ẹ gbọ́.
Níbi tí ọ̀rọ̀ yìí dé sí, ọwọ́ Nàìjíríà ká o.
Ẹnu tèmi, ẹnu mi rùn o, ẹnu mi rùn o. Oríyọmí lẹ́yìn pariwo ó nìyẹn, ẹ̀yin lẹ dáràn sí lọ́rùn, ẹ̀yin lẹ kó bá.
President Nàìjíríà ọwọ́ ò ká ọ̀rọ̀ tó wà lẹ́yìn o.
Felony Felony ni wọ́n fún yẹn, treason. Ẹni tó bá fẹ́ gba, tó bá fẹ́ fagbára gbàjọba lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, òun ni.
Fáfàní ẹ̀yìn tètè subscribe sórí ètò. Ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tán lẹ́yìnbó pè ní notification bell, ń click lórí rẹ̀, ìmọ̀wọ́ tẹ̀ kí wọ́n nu notification bell yín sílẹ̀. Òun la táìlólobó lóòrèkóòrè tá a bá ti mú fọ́nrán wá sórí ètò. Mo kí gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé, níbikíbi téèyàn ti ń wò mí. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo mọ̀ kágbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi wò mí bí yìí, ojú náà mi àfọ́, etí tí ń fi gbọ́ mi, etí náà mi á di. Orere bí yìí létí yẹn mi á gbọ́ ń gbọ́ yín ara mi ń mo yí kí mi mú wá sí tí gbọ́ yín rè ni bí bá tún ṣe é lọ, màá jẹ́ kí n á gbọ́.